Gist bí ọwọ́ ké happen jọ. It's your girl Ashidondo, aka Her Gist. Ajo, àmọ́ fi mo tún wá. But can somebody just tell me? Kagolo mélòó ya kó ọfọ Nàìjíríà rí ní yàrá? As in, I'm just curious because ní dédé ọfọ gálẹ̀ nú yóò gálẹ̀ ọ̀nù kan wá wá bẹ́ẹ̀. Federal Government of Nigeria ẹ̀yà fẹ́ ban ní ponmo. Ponmo? Nọ́fọ̀ gálẹ̀ ponmo òun àtúnfẹ́ ban. Now, if the proverb the ayé yẹn tẹ̀nù ká pálapàlapà, if it were a thing, it'd be our government. It's election season. You have people just doing everything they can to encourage folks to come out and vote and exercise their civic rights. You had this young lady, Tasha, you had this young lady take her time on a hospital bed. Or they make a passionate video encouraging people. Fida bode na la dibo. Bamoko yigbidi yigbidi ke. Yakubu amemo yin pe we because ponmo na nutritional value. Fi so an ban ní ponmo. In exchange nko na ti grow leather industry. Bàmá ká sábà fọfọ kan. Inú dídùn, ìyẹn òun kò dé múlẹ̀. Ṣé ọ́nì yẹn ti jẹun kánú? Kí leather yẹn fẹ́ bá ra? I don't care what you want to make out of leather. Who finna buy it? Folks can barely have one square meal. And you talking about wo fẹ́ ban ní ponmo? Ṣé wo rí? Ló bá ṣe fi. This is an attempt to find like really happening ponmo joints ìyẹn wò bá fọ̀ ẹ́. Ìyẹn wò bá fọ̀ ẹ́. Ẹ ṣe fi wo fi wá ban ní ponmo. For what? For who? Anyway, I'ma go. Tó ìgbà yẹn fi Àṣìdondo tún wá. There you are. You made it to the end of the video. Yay! Well, I hope you enjoyed the clip. And if you haven't, but if you haven't, go ahead and subscribe to my channel. Please, please. And don't forget to click on the bell icon. That way you can get notification for ooey gooey brand new gists as they come down the pike. And until then, hasta la macaria bao. Mwah!